Oṣù kan, more than that, abẹ́gbọ̀n mi ipò ń fẹ́ interview bàbá. Àṣé àṣànà ló mọ níṣẹ́. Ẹ́ Ìbàdàn ló ti wá o, Ìbàdàn ló ń gbé o. Kẹ́ lè rí bí àwọn ọmọ búkú ṣe fẹ́ máa fi bàbá Mohbad ṣe content. Mo dẹ̀ ti sọ fáwọn náà kí bàbá mọ irú content sọnù tó irú interview sọnù tó máa dáhùn sí. Ẹ jẹ́ ká play kẹ́ máa gbọ́. Mo fẹ́ mú nǹkan kan bọ́ta mẹ́rin because mo rí pé gbogbo ìgbà tí bàbá ṣe interview yìí, kò yé yín, àwọn èèyàn backlash bàbá gan, wọ́n castigate bàbá kan. Mo fẹ́ analyse ibì kan fún yín bẹ́ẹ̀ ni tí ẹ ń gbọ́ mi now. Ẹ jẹ́ ká gbọ́.
This man here. Tó sí ọmọ tẹ́ ẹ pa ń kọ́.
How can a father
Ṣe gbọ́ statement yẹn? Jòsí ọmọ tẹ páńkọ́. Mo ò ní ṣépè fún ẹ̀wọ̀ bọ̀bọ̀ yìí, ṣùgbọ́n inú mi ò ní gbòfo. Tó bá yẹ pé bó ṣe ń fi ìpá jí bàbá ẹ lórí bẹ́ẹ̀dì nìyẹn, tó wá wo bàbá ẹ títí torí Jòsí, bàbá mà ní sùúrù o. Ah, mo ti sọ fún wọn, mo ní bàbá, ó jẹ́ kẹ́ dìde lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ máa lọ ni. Wàláì tàláì, ká má parọ́, ibi ni mo ti miss Gurexi jù. Interview yẹn ò ní go further, mo lè fi ẹ̀mí mi búra. Ibi I miss Gurexi so much because reason Gurexi is always with Baba is to caution him, ẹ má ṣe lè, ẹ má ṣe lè.
Mo lérò pé gbogbo wa ni a gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ṣé bọ̀bọ́ Lígàgà yìí, Mr. Lígàgà, ṣé kò tó wá wọ gàù báyìí o? Nítorí pé gbogbo nǹkan tí à ń gbọ́ ni pé ó wà ní àkàtà àwọn agbófinró, àwọn ọlọ́pàá, wọ́n ti wá gbé e. Nítorí kí ni? Nítorí pé ó disrespect bàbá Mohbad, ó rí wọn fín, ó pè wọ́n lórúkọ, ó àwọn interview sọnù tí ó lọ ṣe pẹ̀lú wọn, òun ló dá wàhálà yìí sílẹ̀ o. Interview dẹ̀ lọ viral, ó go viral débi wípé àwọn millions of naira ni ó ṣí ẹ̀ ló wò, owó tó rí nínú ẹ̀ gan kò ṣeé fẹnu sọ. Lígàgà yìí ó ti wá sọ wípé petition tí wọ́n kọ nípa ẹ̀ yìí pé ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí petition tí wọ́n kọ nípa ẹ̀. Lígàgà, Lígàgà, ẹ̀yin tẹ́ bá mọ Lígàgà, ẹ sọ fún pé kó ṣọ́ra láti máa ṣe interview, kó mọ irú àwọn interview tí yóò máa ṣe. Tá bá ní pé ká wo fídíò interview yìí náà, a rí pé Lí Bàbá yìí ó kọjá ààyè rẹ̀ púpọ̀ lórí interview tó ṣe. Ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí Madam Bukky Jesse tí wọ́n sọ lórí ẹ̀, ká gbọ́ lọ.
Ẹgbẹ́ kan tó sọ, Jòsí ọmọ tẹ páńkọ́, ẹ bá mi bí wèrè, ṣé Ghana ló ti dé ni àbí Kútọ́nù ló ti wá tí ò fi mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó wá ní Jòsí ọmọ tẹ páńkọ́? Is that a content? Is that a content? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí bá kú, ọmọ tó máa gbẹ̀yìn mi rè. Even the day of his naming ceremony, the money we realized on that day was stolen by some people.
Mohbad would have turned 29 days ago. How do you feel that your son did not live up to
Èèyàn kan sọ pé wíìzì kò sẹ́ni tó bọ̀. Ó purọ́ fún bàbá ní pọ́ọ̀rẹ́ Mohbad lòun. Ó ti ń pe bàbá, ó lọ pọ́dún kan tó lóun fẹ́ wá interview wọn. Ìgbà tí wàhálà ẹ̀ pọ̀ ni bàbá ní kó máa bọ̀. Later la wá find out pé àṣànà ló ń bá ṣiṣẹ́. Wọ́n script gbogbo nǹkan tó wà bí bàbá ni. Ẹ jẹ́ kí n máa gbọ́, ẹ jẹ́ kí n máa play lọ.
This moment?
Sad news. But some people doesn't understand exactly what is going on with me. It's only me that know what I'm passing through.
Lè ṣe gba studio lọ.
That is it.
Can you imagine? Òun lè ṣe gba studio lọ. Ah, Jesus. Ẹ bá mi pé kò àwọn ló ń gbé Ìbàdàn náà. Mi ìfẹ́ máa gbọ́ interview because ó kọ mí lóminú gan. Ṣé bàbá Mohbad.
Lè lówó ara ẹ̀ kí bọ̀bọ̀ ìwà ṣe irú interview yìí fún un. Bàbá yìí sọ pé ikú Mohbad, òun ló mọ nǹkan tó bá lára òun. The next thing tó máa sọ ni pé òun lẹ ṣe gba studio lọ. Ọlọ́run á bí gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń da bàbá yìí láàmú, Ọlọ́run á bí gbogbo yín. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gbogbo wọn máa ti bàrà pọ̀. Some people even said that tí bá tiẹ̀ kú, bàbá mi ò ní kọrin. I will advise that person to die first.
Do you think Mohbad will be proud of your behavior after his death?
I know he's gonna
Ṣé ń gbọ́? Ó ní, do you think, ẹ wo ọmọ ẹranko yìí, tí ò bá ṣekú Mohbad, ta ló mọ wèrè yìí? Ta ló ní ògúnfe yìí sẹ́? Ẹ̀gbọ́n kan tó sọ ni, ó ní tí ṣé ó ní ṣé bàbá rò wípé inú Mohbad máa dùn pẹ̀lú wà tí bàbá ń wù? This is the only man that is seeking for true justice for his son.
A ní rí jù báyìí lọ. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sí channel yìí, new channel wa ni. Ẹ bá wa subscribe sí ká lè máa mú àwọn òtítọ́ ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ká lè máa mú wá fún yín. Ẹ bá wa gbàdúrà fún Lígàgà, Ọlọ́run á yọ nínú ètò kó rẹ̀ sí yìí o. Ọlọ́run á yọ ń bẹ̀. Gbogbo nǹkan tí à ń gbọ́ ni pé ó wà ní àkàtà àwọn agbófinró lórí ọ̀rọ̀ tó sọ.